Bọ́ba fẹ́ lọ umura, Aláwìyé ni ó tẹ̀lé lọ. Tọ́ba fẹ́ gbélé tó da tí ó jìnnà sí haram, ilé tó lálùbáríkà tí ó jìnnà sí haram, kò sáàárín rìnrìn aláàgùn látọ̀dọ̀ ti Ahmada Aláwìyé. Bọ́ba fẹ́ ṣe hajj, o sì fẹ́ gbádùn hajj tó fẹ́ lọ tó ní dààmú, Aláwìyé Ahmada ni ó tẹ̀lé. Ọmọ Aláwìyé kò lè enjoy. Òun lèmi ń bá lọ o.
From Nigeria into the aeroplane to the Holy Land, Mecca, for Hajj and Umrah.
My name is Shukro. Ahmad Alawiye Alalubarika actually has a good name in the society. Alhatyku Travel and Tour is my best choice.
Alhatyku, the best choice when it comes to Hajj and Umrah. Alhatyku Travel and Tour Nigeria Limited office address: Suite B2, Super Standard Shopping Complex, opposite Orelope Bus Stop, Egbeda, Lagos, and 11 Miller Street, Newark, New Jersey, USA. For more info, please call 080-2351-7020, 090-6000-2350, USA hotline +9732 237391. Email alhatikutravels@gmail.com. Alhatyku Travel and Tour. Travel with peace.